Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, mo kí yín nílé lóko lẹ́yìn odi àti gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa wò mí. Mo ní ká sáré sọ̀rọ̀ lórí ayò wa tí a gbá gbẹ̀yìn pẹ̀lú ẹgbẹ́ Chelsea ni. Ní àkọ́kọ́, mo fẹ́ gbé oríyìn fún àwọn ọmọ tí mo rò wípé ó ṣe dáadáa nínú ìdíje náà, kó tó di wípé wọ́n sọ ìdí mẹ́ta tí mo rò wípé a fi pàdánù ayò náà. Ní àkọ́kọ́, mo gbé òṣùbà ńlá fún Guendouzi. Ọmọ lọmọ òun, ó ṣe dáadáa, kò tiẹ̀ gbá bọ́ọ̀lù bí ọjọ́ orí rẹ̀, ó kéré púpọ̀ sí gbogbo àwọn yòókù tí wọ́n jọ wà lórí pápá, àmọ́ ó fakọyọ. Ní ẹ̀ẹ̀kejì, mo kí Peter Cech, bàbá aláte, òun náà gbìyànjú. Bó tiẹ̀ jẹ́ wípé ìlànà tuntun tí ọ̀gá ẹgbẹ́ gbé wá kò tí ì dán mọ́rán lọ́wọ́ rẹ̀, síbẹ̀ ó ń gbìyànjú ní ìwọ̀nba bó ti lè ṣe. Ní ẹ̀kẹta, mo rò wípé ó yẹ kí a tún yin Iwobi náà fún ipa tó náà kó lọ́jọ́ náà, fún ayò tó gbá wọlé àti bí ó ṣe ran Monreal lọ́wọ́ ní igun apá òsì tí kò fi jẹ́ kí ọ̀nà bẹ̀yẹn ó ṣe é gbà fún àwọn ọmọ Chelsea. Lẹ́yìn àwọn mẹ́ta wọ̀nyí, mo rò wípé bí èpè ló tún tọ́ sí àwọn yòókù, àmọ́ a ò ní gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, àwa ò ní ṣépè fún wọn. Àdúrà la máa gbà wípé kí Elédùà kó bá wa yí wọn lọ́kàn padà. Àwọn ìdí tí mo rí tí ó fi jẹ́ kí a pàdánù ayò lọ́jọ́ náà, ìdí àkọ́kọ́ ni wípé ọ̀gá àgbà yìí sì fi agídí lo Xhaka ní àárín, èyí tó fún wa ní wàhálà ṣe, èyí tó mú kí àwọn ọmọ Ṣẹ́pẹ̀ kí wọ́n gba gbogbo àárín òun mọ́ wa lọ́wọ́ pátápátá. Ìdí kejì ó ní wípé ó lo Mkhitaryan ní igun apá ọ̀tún. Bí a bá wò dáadáa, Mkhitaryan kì í ṣe àyè tó rọrùn fún láti gbá. Ẹnikẹ́ni tí ó bá gbá igun ọ̀tún tàbí igun òsì, ó ní láti jẹ́ ẹni tí ó ṣetán láti máa padà sẹ́yìn láti ran ẹni tí ó ń gbá igun ẹ̀yìn lọ́wọ́, èyí tí Mkhitaryan ò ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Tá bá sì mọ̀ pé tá bá gbàgbé àrùn ńlá kan tó ń bá Bellerin jà, ó ní wípé ní gbogbo ìgbà ni kì í sí ní ipò tó yẹ kó wà. Bí Bellerin ò bá ti sí nípò tó yẹ kó wà, tí Mkhitaryan náà ò sí ní, tí òun náà ò padà sẹ́yìn pòun fẹ́ ràn lọ́wọ́, ṣe mọ̀ pé ìjàmbá ti ṣe wá ní apá abẹ́hùn. Ní tó ṣẹlẹ̀ gan lọ́jọ́ òun, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí wípé ṣe ni àwọn ọmọ Chelsea sọ ibẹ̀ yẹn dilé, tí wọ́n bẹ̀rẹ̀ sí gba ibẹ̀, tí wọ́n ń gbà wọlé sí wa lára. Gbogbo ayò wọn tí wọ́n gbá wọlé, ọ̀nà ibẹ̀ tí wọ́n gbà wọlé náà ní ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta, ibi tí ìṣòro ibẹ̀ wà nìyẹn. Ní ẹ̀kẹta, ní tó tún jẹ́ ká pàdánù ayò òun, òun ni wípé ọ̀gá àgbà sì tún fi agídí ní kí Lacazette ó jókòó. A ti ń tẹnumọ́ pé ó yẹ kí Lacazette àti Aubameyang kí wọ́n jọ wà lórí pápá, kí wọ́n jọ gbá papọ̀ ni. Ìdí ni wípé àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin àwọn méjèèjì yìí bí wọ́n bá jọ ṣiṣẹ́ pọ̀ lórí pápá. Tá bá sì tún wo ayò wọn àti ayò tí à ń gbá, a ó rí wípé ó rọ Lacazette lọ́rùn láti súnmọ́ àárín, gba bọ́ọ̀lù gbé lọ wájú àti láti fi ara ní àwọn tí à ń bá kojú. Èyí tó jẹ́ wípé Aubameyang kì í fi taratara ṣe. Tá bá wá rí ayò wa bó ṣe ń lọ, a rí wípé ṣe ni Aubameyang kan ṣáà ń dá dúró síwájú bí ẹni tó sọnù, tí ò rí ọ̀nà he. Ibẹ̀ ló ṣáà wà tó dúró kiri bí àtọ̀lé. Ìdí rèé tá fi rò wípé ó yẹ kí Aubameyang àti Lacazette kan jọ máa wà lórí pápá, wọ́n ní àjọṣepọ̀ tó dán mọ́rán, èdè wọn yéra wọn, yóò sì ran ẹgbẹ́ wa lọ́wọ́. Ó yẹ kí n tún mẹ́nu bà ọ̀rọ̀ Ozil náà, nítorí wípé ọ̀rọ̀ ọ̀gbẹ́ni tá bá ní òṣùyàn irọ́ ni. Díẹ̀díẹ̀ rẹ̀ a rò pé yóò tán ni, kò tán o. Ṣùgbọ́n inú mi dùn wípé ọ̀gá àgbà yìí kò ṣe bí bàbá ti bí tí ó filẹ̀ lórí pápá pé kó máa rìn kiri bó bá ti fẹ́ rìn, ṣe ló gbọ́n yọ kí ayò tó parí. Èmi rò wípé eléyìí yóò jẹ́ ìkìlọ̀ fún Ozil wípé bóun ò bá múra sí ayò òun, ó ṣeé ṣe kí òun máa jókòó kó máa gbá bọ́ọ̀lù. Wọ́n ti ṣe fún Ramsey, a rí wípé lẹ́yìn ayò wa pẹ̀lú Man City, orí àga ìjókòó lọ ní kó jókòó sí kó máa wòran.
Kó tó di pé wọ́n gbé wọlé nígbà tí ayò kù fẹ́rẹ́. Ó yẹ kí èyí kó jẹ́ ìkìlọ̀ fún àwọn méjèèjì wípé ọ̀gá àgbà eléyìí kò ní gba jọ̀gẹ̀ láàyè fún wọn. Bó o bá ti ṣe tó yẹ kó o ṣe, ó jáde ni. Àmọ́ kò wá yẹ kí nǹkan dojúrú tán ká tó wá máa wá àtúnṣe sí i. Èmi lérò wípé ó yẹ kí ọ̀gá àgbà yìí pẹ̀lú ayò méjì kó ti rí wípé tọ̀ àwọn tóun lè lò rí tó máa mú èsì ayọ̀ wá fún ẹgbẹ́, àwọn tóun á ní kó jókòó rèé kí wọ́n má kó bá ẹgbẹ́. A ti gbá méjì báyìí, ó ti tẹ́fẹ̀ẹ́ inú rẹ̀ lọ́rùn nípa lílo àwọn tí àwa rò ń pé wọn kojú òṣùwọ̀n. Ayò kẹta tó ń bọ̀ o ní Sátidé yìí pẹ̀lú West Ham. Kò gbọ́dọ̀, kò tiẹ̀ gbọ́dọ̀ ni, kò gbọ́dọ̀ tún ìdí rẹmi, kò ní rọgbọ, kò ní rọgbọ. Fún ìdí èyí, à ń rọ̀ ọ́ wípé kó jókòó, kó pe àró àti ọ̀dọ̀fin inú rẹ̀, kí ó bá ẹlẹ́dàá rẹ̀ sọ̀rọ̀ wípé òun ò wá bí wá ṣeré o, wọ́n sì ń sanwó ribiribi fún òun láti má máa wá àwáwí tí ayò bá parí. Fún ìdí èyí, kó ń kó àwọn ọmọ tó yanrantí sórí pápá kí gbogbo wa, kí inú wa lè dùn, ká sì lè rí èsì ayọ̀ gbà. Ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ. Kó tó tún di ọjọ́ Sátidé, a ó tún pàdé. Ìròyìn tí a bá tún rí, a ó mú wá sí etí ìgbọ́ wa. Àmọ́ má jẹ́ ká sọ̀rètí nù, sùúrù tó lọ́jọ́ ni, nítorí pé ìlànà tuntun ni a gbé wá, ìbẹ̀rẹ̀ tuntun rèé, ohun gbogbo lọ́tùn lọ́tùn ni. A sì fẹ́ gbàgbé gbogbo ìwà ìbàjẹ́ tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, kì í ṣe nǹkan tí ó ṣeé ṣe ní ọjọ́ kan. A rọ̀ gbogbo wa pé ká ní sùúrù. Àmọ́ ẹ̀bẹ̀ là á bẹ̀ òṣìkà kó bá wa tún lu bàbá ẹ̀ ṣe. Ẹ̀bẹ̀ là ń bẹ ọ̀gá àgbà tuntun yìí wípé kó tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, kó lo àwọn ọmọ tí ó kójú òṣùwọ̀n, kó yé kó àwọn pàǹtí ẹ̀yọ̀ sórí pápá fún wa. Tọ́ ẹ mọ́ gbàgbé o, ẹ máa bá mi fi ètò yìí ṣọwọ́ sí gbogbo àwọn tí ẹ mọ̀ wípé yóò nífẹ̀ẹ́ sí ètò yìí, tí yóò jẹ àǹfààní ẹ̀. Gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ ọmọ ẹgbẹ́ Ṣakabùlà, ẹ bá mi sọ fún wọn pé irú ètò báyìí wà kí àwọn náà lè darapọ̀ mọ́ wa. Títí dìgbà tí a ó tún pàdé, ayọ̀ àti àlàáfíà la ó tún ríra wa o. Ó dàbọ̀.